Kò sí ìdí kan fún Yorùbá láti tún máa jẹ́ Nàìjíríà mọ́ ní 2023, Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Pẹ̀lú àwọn àkọsílẹ̀ kan tó ti ọ̀dọ̀ àjọ Ìṣọ̀kan Àgbáyé United Nations àtàwọn àjọ míín wá nípa ipò tí Nàìjíríà wà báyìí àti bí nǹkan yóò ṣe rí nígbà tí yóò bá fi di 2030, ǹjẹ́ kò tó kọ́mọ Yorùbá gbà pé ilé yá? Pé ilé tó lọ, gẹ́gẹ́ bí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, bàbá àgbà tó ń làkàkà fún òmìnira ilẹ̀ Yorùbá ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ náà láìpẹ́ yìí lórí ayélujára. Atọ́kùn ètò ló bi bàbá àgbà Ọ̀jọ̀gbọ́n Akíntóyè léèrè pé kí ló dé táwọn ò lórin méjì tí wọ́n ń kọ ju Yorùbá Nation lọ? Kí ló dé tí wọn ò faramọ́ Afẹ́nifẹ́re tó ń pè fún ìjọba ẹlẹ́kùnjẹkùn àti àtúntò? Kí ló tún dé tí wọn ò fẹ́ kí Yorùbá dìbò fún Tinubu tó jẹ́ Yorùbá? Ṣebí kí nǹkan ti má bàjẹ́ fún Yorùbá náà ni gbogbo ètò yìí dá lé lórí? Nígbà náà ni bàbá kẹnu bọ̀rọ̀ tí wọ́n ní kinní kan kò lè yí padà fún Yorùbá tí wọ́n bá ṣì ń jẹ́ Nàìjíríà o. Bàbá ní lónìí yìí, gẹ́gẹ́ bí àjọ ayánilówó àgbáyé IMF ṣe wí nípa Nàìjíríà, 96.2%, ìyẹn ìdá 96.2 owó tó ń wọlé fún Nàìjíríà ni wọ́n fi ń san gbèsè. Gbèsè ni bí ẹni táyé ń ṣe. Gbèsè tún wá kéré o. Àwọn àjọ Ìṣọ̀kan Àgbáyé tún gbé Nàìjíríà sórí ìwọ̀n, wọ́n sì jáde pẹ̀lú èsì pé tí nǹkan bá ń lọ bó ṣe ń lọ yìí lẹ́ka ọrọ̀ ajé, nígbà tí yóò bá fi di ọdún 2030, ìdá 50, 50% àwọn òtòṣì èèyàn láyé yìí, ọmọ Nàìjíríà ni wọn yóò jẹ́. Lọ́wọ́lọ́wọ́, wọ́n ní ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè tó tòṣì jù lágbàáyé ní Nàìjíríà. Ìwádìí tún fi hàn pé ìlú tí ìrẹ́jẹ ti gògò jù la wà yìí. Wọ́n tún ní ìjọba Nàìjíríà kò lè dá sanwó òṣìṣẹ́ àfi bí wọ́n bá yáwó. Ṣerọ́ ni? Ààbò ní tiẹ̀, Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ní níṣe ló ń burú sí i. Wọ́n láwọn Fúlàní ti ní ilẹ̀ bàbá àwọn ní gbogbo Nàìjíríà, Allah ló fún àwọn, àwọn sì gbọ́dọ̀ gbà á padà. Wọ́n lárìnkiri àwọn tó gẹ́. Wọ́n láwọn yóò máa pààyàn lọ ni bí wọ́n bá fẹ́ máa dí àwọn lọ́wọ́. Àwọn kò ní í ṣíwọ́ ẹ̀ àfi bọ́wọ́ àwọn bá tó ohun táwọn ń fẹ́. Ṣé wọn ò ṣì wá máa ṣe bẹ́ẹ̀ lóòótọ́ bí? Ṣó wá dìgbà tí gbogbo ẹ̀ bá fọ́ lójú tán pátá kí Yorùbá tó ronú àti gbara wọn kalẹ̀ lọ́wọ́ ìjọba Nàìjíríà? Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ní èyí kò ní í ṣẹlẹ̀. Ohun táwọn ò ṣe lórin méjì ju Yorùbá Nation lọ nìyẹn. Bàbá ní kò bá ti dùn tó ká ní nígbà tí olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi gbogbo agbára rẹ̀ jà fún òmìnira Nàìjíríà lásìkò ìpolongo ní 1959, ká ní níṣe ló ti kó Yorùbá kúrò ní Nàìjíríà nígbà náà. Wọ́n ní kò bá rí ètò náà ṣe dáadáa gẹ́gẹ́ bí alágbára àti ẹni ńlá tó jẹ́. Gbogbo ìrẹ́jẹ àti wàhálà tó bá ìran Yorùbá yìí kò bá sì má sí fún wa. Ṣùgbọ́n ẹ̀yìn làbámọ̀ ń gbé, kò sẹ́ni tó rẹ́bọ àbámọ̀ ṣe. Kò wá tí ì pẹ́ jù náà. Bàbá ní lásìkò tá a wà yìí náà sẹ́, Yorùbá yóò kúrò ní Nàìjíríà. Wọ́n ní rẹ́dẹ̀rẹ́dẹ́ kò ní í ṣojú wa. Wọ́n ní ìbò tí wọ́n fẹ́ dì lọ́dún tó ń bọ̀ yìí kò kan Yorùbá, nítorí bí ẹni ń tanra rẹ̀ jẹ ni béèyàn bá ń lérò pé ìjọba ẹlẹ́kùnjẹkùn yóò wáyé bí Tinubu bá wọlé, tàbí pé Tinubu yóò wá gbé ti Yorùbá nìkan karí tó bá di ààrẹ Nàìjíríà, irọ́ gbu ni. Kó tó wáá di pé ìtẹ̀síwájú lóko ẹrú tí Yorùbá wà yìí yóò máa lọ bẹ́ẹ̀, wọ́n ló yẹ kí gbogbo Yorùbá tó bá fẹ́ bọ́ nínú àjàgà Nàìjíríà kí wọ́n tẹ̀lé ìlàkàkà Yorùbá Nation, ká jọ gbara wa lọ́wọ́ amúnisìn gbogbo. Àbí látìgbà tí Awólọ́wọ̀ ti ń jà fún òmìnira Nàìjíríà kó tó kú, ṣé ó sèso rere kankan fún Yorùbá bí? Bàbá ní wọ́n fi kó wa ní papámọ́ra ni, ìjọba Gẹ̀ẹ́sì fi lù wá ní jìbìtì ni, àwọn ará òkè ọya fi kó wa lómi ọbẹ̀ lọ ni. Yorùbá kò wá kéré nínú ayé o, gẹ́gẹ́ bí Ọ̀jọ̀gbọ́n Akíntóyè ṣe wí. Wọ́n ní tá a bá dá dúró, a tó orílẹ̀-èdè dáadáa. Mílíọ̀nù 60 èèyàn kò kéré gẹ́gẹ́ bí ẹ̀yà, wọ́n tó odidi orílẹ̀-èdè ṣe bí wọ́n bá fẹ́ ti ara wọn. Wọ́n léyìí táwọn èèyàn wá ń fagídí jápa lọ sọ́dọ̀ àwọn òyìnbó yìí tó gẹ́, tí wọ́n ń kú ságbami òkun níbi tí wọ́n ti ń fọ̀nà ẹ̀bùrú sọdá sí Europe, táwọn míì ń kúkú ebi sí aṣálẹ̀ Sahara, wọ́n ló tó gẹ́. Kò wá dáa kí wọ́n kúkú dúró nílẹ̀ yìí níbi tó jẹ́ àyè tiwọn gan lábẹ́ àkóso òmìnira Yorùbá. Ilé bọbọmọ kì í bọmọ lẹ́rù, ibi amọni ló sì dùn, ibi amọni làbá máa gbé. Ìbùkún ni fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe o. Ogun àwítẹ́lẹ̀ kì í sì parọ́ tó bá gbọ́n. Àyípadà kan kò sí ní Nàìjíríà, ẹ̀tọ́ àtọdún gbọ̀wọ̀n làwọn olóṣèlú yóò kàn máa tàn wá gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣùgbọ́n bí Yorùbá bá pèrò pọ̀ tí wọ́n tẹ̀lé Yorùbá Nation yìí, bàbá àgbà Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, wọ́n ní dídùn lọ́sàn yóò so fún gbogbo wa mú.